Ẹ káàárọ̀ gbẹ̀yìn olólùfẹ́ Olúyinká TNT, ẹ kú déédéé wòyí. Ẹ happy new month. Ẹ̀mí wá ṣe ọ̀pọ̀lọpọ̀, ẹ̀mí wá la ọdún yìí já. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, àwọn obìnrin kan, kí ló dé ta máa ń pretend? Pretense ti báyé wa jẹ́. Nítorí ẹ̀ ló fi dàbẹ́ ni pé ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló ń lélẹ̀. Ẹ má jẹ́ ká máa tanra wa, ẹ má jẹ́ ká máa tanra wa. Ìwọ obìnrin tó gbéra nílé ẹ, tó lọ sí ọ̀dọ̀ ọkùnrin, o ò lọ kí ọkùnrin ní ọ̀sán kó padà sílé ẹ, o ò lọ sí ọkọ ọkùnrin níbi iṣẹ́ kó ní kẹ́ pàdé ní eatery kẹjọ jẹun, kó ní kálukú máa bá tiẹ̀ lọ. O lọ sun ọ̀dọ̀ ọkùnrin, o lọ sun lé ọkùnrin mọ́jú, ọkùnrin tí o kó ẹ̀ ń le, ọkùnrin tí ó sì pé ó wá fẹ́ fọwọ́ kàn ẹ̀, o ò gbà. Ṣé ìwọ tó lọ sun lé ọkùnrin ò mọ̀ pé máa dóra yín? Ọkùnrin tó jẹ́ pé ò mọ̀gbà tó ti dóbò gbẹ̀yìn, tẹ́jọ́ ẹjọ́ máa sùn sí orí bẹ́ẹ̀dì kan náà, ó mọ̀ pé máa dóra yín. Kí ló fà á tẹ́ pé ìjọba ìlú yìí, tó bá ní ọkùnrin tó ní obìnrin, wọ́n á fún ẹ ní three bedroom flat? Wọ́n ti believe pé obìnrin láti ní privacy, ọkùnrin láti ní privacy, pé obìnrin máa wà lọ́tọ̀, ọkùnrin máa wà lọ́tọ̀, ìwọ parent ẹ máa wà lọ́tọ̀, torí wọ́n mọ implication pé kí ọkùnrin tó ti bàlágà àbí tó ti ń fẹ́ pé kíní kó wà pẹ̀lú, bóyá wọn ò bá jẹ́ sibling, pé kí wọ́n jọ wà pọ̀. Kámbèlè tẹ́ni tí ò kí ń ṣe ẹ̀gbọ́n ẹ̀, tí ò ń ṣe bàbá ẹ̀, tí ò ń ṣe ẹbí ẹ̀, ó wá lọ sílé, ó dẹ̀ máa sun lé ẹ̀ mọ́jú. Ó wá di àárín òru, wọ́n wá fọwọ́ kàn ẹ̀, ó wá ní pẹ́pẹ́sẹ́ kan, irọ́ o ò ṣe o, ọkùnrin yẹn ti le jù. Ó wá bẹ̀rẹ̀ sí ní mú àpréyà, ó wá mú bẹnu, òun gbàdúrà, òun hallelujah. Ó yẹ kí wọ́n lé ẹ síta láàárín òru yẹn ni. I stand to be corrected. Ó yẹ kán lé ẹ síta ni. Orí bẹ́ẹ̀dì ọkùnrin ọlọ́kùnrin ló ti yẹ kó máa rè bush, kó máa canvas, kó máa lẹ́mìí èṣù jáde ní orí inú ilé tí ò ń ṣe inú ilé ẹ, tó o dẹ̀ mọ̀ bóyá ọkùnrin yẹn ní visitors room. Ó lọ sùn sí inú ilé ọkùnrin, ó sùn sí ẹ̀gbẹ́ ẹ̀ mọ́jú, okó ẹ̀ dẹ̀ máa lé lẹ́gbẹ̀ẹ́. Ó wá bẹ̀rẹ̀ sí ní gba àdúrà, òun hallelujah. Àdúrà ẹ̀ ò lè ṣètẹ́wọ́gbà, torí pé owó gan kó tó lọ sùn bẹ́ẹ̀, ó yẹ kó mọ̀ pé ó ṣeé ṣe kẹ́ ẹ dóra yín. O ò lọ kí lọ́wọ́ ọ̀sán lójúmọmọ, ò lọ kí níbi iṣẹ́. Ó wá nírú ọkùnrin yà wá wò ẹ́ wò, á padà wá fẹ́ ẹ. Tó bá fẹ́ ẹ gan, mọ àlè ni. Ó yẹ kó lé ẹ síta láàárín òru yẹn ni. Ṣé inú ilé ẹ wá jẹ́ chọ́ọ̀chì? Ìwọ tó lọ sùn sílé ọkùnrin, ṣé ilé ọkùnrin wá jẹ́ temple? Ṣé ilé ọkùnrin jẹ́ Sabbath house, àbó jẹ́ temple, àbó jẹ́ worship house? Ìwọ ò mọ̀ pé ilé ọkùnrin tó lọ sùn, ò mọ̀ pé máa dóra yín? Tó bá sun ẹ̀gbẹ́ ọkùnrin mọ́jú gan, tí ò fọwọ́ kàn ẹ́, tí ò fokólò ẹ̀, kò yẹ kó fẹ́rù ọkùnrin yẹn. Ó yẹ kó mọ̀ pọ́kùnrin yẹn ò pé. Ó yẹ kó mọ̀ pé ọkùnrin yẹn ó sick, ara ẹ̀ ò dá pé. Ó lọ sùn lé ọkùnrin mọ́jú, o ò mọ̀ pé máa dóra yín, o ò mọ̀ pé ó máa okó ẹ̀ máa le. Òun ló dífá fún ó wá wà nínú ẹ̀gbẹ́ ẹ̀. Ó dẹ̀ mọ̀ pé ó ń lọ síbi iṣẹ́ ńjọ́ kejì o. Ó wá ládùúrà ẹ̀ máa ṣètẹ́wọ́gbà, wà lẹ́gbẹ̀ẹ́, wá ń gbàdúrà sókè nínú ilé onílé, nínú ilé ọkùnrin ọlọ́kùnrin. Ìwọ mọ̀ bóyá ó believe lórí nǹkan tí wọ́n believe lórí. Kí ló dé tí wá become nuisance nínú ilé ẹ̀? Tó bá ìyá ọmọ méjì ló fi jọ ọkùnrin yẹn, òjò dú ẹ, ó tún wá bẹ̀rẹ̀ sí ní fi àdúrà tí ẹ fi ń disturb ẹ̀, òun hallelujah disturb ẹ̀, tó dẹ̀ mọ̀ pé ó ń lọ bí iṣẹ́ lọ́jọ́ kejì. Ó yẹ kó walk out kúrò nínú ilé ẹ̀ ni. Òun náà ló dífá fún olè tó máa lọ jalè tá láwọn lọ dáadáa mẹ́wàá. Wọ́n á lọ jalè, wọ́n á lọ pẹ̀lú lẹ́kún, wọ́n wá láwọn lọ sàndá mẹ́wàá. Ó lọ sílé, ó mọ̀ pé ó lọ bá yí, ó lọ pa ọkùnrin yẹn lẹ́kún ni. Ó jẹ́ kó dùn ẹ̀pọ̀n á máa ró, ó rídìí, ó rọ́yàn lẹ́gbẹ̀ẹ́. Tó bá yí ẹ̀ máa lọ́kùnrin rape yín. Ìgbà tí wọ́n mọ̀ pé ò ní jẹ́ kó dùn ẹ̀, kí ló lọ sunlé ẹ̀ fún? Kí ló lọ sunlé ẹ̀ fún? Àwítọ́ àwọn wèrè kan máa ní ẹ tó bá wá tó ẹ ṣé dandan ni kó dómi tí bá wá sunlé ẹ̀? Ṣé ìyá ẹ, ṣé bàbá ẹ ni, àbẹ́gbọ́n ẹ ni tó fi máa lọ sunlé ẹ̀ tó fi ní do ẹ? Ìgbà dandan kọ́ ni kò honour invitation pé kó wá sunlé ẹ̀. Tó bá ti lè honour invitation ọkùnrin láti lọ sunlé ẹ̀, ó lè kó mọ̀ wípé wàá á do ẹ. Tó bá ti mọ̀ pé kò ní do ẹ fúnra rẹ̀, má fa ṣoṣo, má wulẹ̀ lọ. The only thing you can avoid not to do is don't go to má lọ sílé ẹ̀. Don't go to his house. Má lọ sunlé ẹ̀ mọ́jú. Nígbà míì gan, màá sọ wípé má lọ sílé ẹ̀ pé bóyá kó kù wọ nìkan. Ara ò kí ń ṣe òkúta, ojú ò kí ń rí arẹwà kó má mọ̀. Àfọkùnrin tó bá ní òkú, tó bá jẹ́ òkú Ló máa rí ìdí, rí ọyàn, ló máa rí pé wọ́n gbé òbò wá káwọn mọ́lé, lóko ẹ̀ ò ní le. O wá gbóbò lọ ka mọ́lé lọ́sàn gangan níbi tí ó ti lè sáré escape lọ mọ́mọ́ mi. O gbóbò lọ ka mọ́lé lóru, oṣù sẹ́gbẹ̀ẹ́, wá ń gbàdúrà òfò. Ó ń ṣe rebosh canvas ranù ní orí bẹ́ẹ̀dì tó ti ń dó, orí bẹ́ẹ̀dì tí ò ń ṣe bẹ́ẹ̀dì ọkọ ẹ, tí ò ń ṣe bẹ́ẹ̀dì àwọn parent ẹ. Ó dú ẹ, kò dú ẹ, ó ti ṣàgbèrè already. Má wulẹ̀ tọra ẹ, àdúrà ẹ ò lè wọlé àṣẹ, torí ọkàn ọkùnrin yẹn ti wà láti dú ẹ. Ó fọwọ́ kọ ẹ, ó refuse. Ó jẹ́ ọkùnrin tó wà responsible ni. Ìwọ fúnra rẹ̀ ti bà relationship yẹn jẹ́. Kò sẹ́ni tó ní pé kọ́ ẹ má gbàdúrà. Pretense ó ti bà ọ̀pọ̀lọpọ̀ ayé obìnrin jẹ́. A máa ṣe wípé tó bá kúrò níbẹ̀ yẹn, kò ń ṣe pé ó lọ dókò mi. Tó o bá ti kí ń dóko níta, o ò ní. Tó bá jẹ́ ọmọ Jésù lótìtọ́ àti lódodo, tó bá believe nínú àdúrà wèrè tó lóun gbà lẹ́gbẹ̀ẹ́ ọkùnrin yẹn tó fi jẹ́ kó dú ẹ, o ò ní lọ sunlé ọkùnrin tí ò kì í ṣọkọ ẹ. O ò ní lọ sunlé ọkùnrin mọ́jú. Ó dìde láti ilé ẹ lọ sunlé ọkùnrin mọ́jú. Wọ́n wá ló yá, wá ń gbàdúrà, òun ṣe prayer. Àdúrà òfòwò ló ń gbà? Ta ló ń tàn tó fipò ń tàn lọ́hùn? Ta lẹ̀ ń tàn? Tó bá ti kúrò, tó nǹkan tó bá ti mú ẹ lọ sunlé ọkùnrin mọ́jú, ó ti kúrò ní territory ẹ. Nǹkan tó bá mú ẹ lọ sunlé ọkùnrin mọ́jú, ó ti fún ọkùnrin yẹn ní free ticket pé ẹ máa dóra yín, ó lè dó ẹ. Má gbàgbé pé orí bẹ́ẹ̀dì kan náà ló máa sùn pẹ̀lú ọkùnrin yìí. Má gbàgbé pé kò force ẹ. Àbí ẹjọ́, nítorí Ọlọ́run, tọkùnrin àtobìnrin bá wọlé sùn sórí bẹ́ẹ̀dì kan náà, eré kílẹ̀ okó fẹ́ máa bóbò ṣe? Ṣé wọn ò ní dóra wọn ni? Ṣé ẹ̀ ní dóra yín ni? Ṣe fẹ́ sọ wípé ẹ mọ̀ pé máa dóra yín kẹ́ tó sọ pé ke I will come and sleep over? Ṣé ẹ máa sleep over, ẹ̀ ní dóra yín ni? Tó bá lọ sleep over lọ́dọ̀ ọkùnrin tó ń fẹ́ tí ò fọwọ́ kọ ẹ̀, ó ti sick. Ọkùnrin yẹn ti sick. Ọkùnrin yẹn ti mọ̀ wípé it's your habitual character láti sọ pé no, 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 no. Ó kọ̀ wù ẹ́ pé ṣé àsùn síbi ẹ̀ wèrè. Ó ti sick, òbú ẹ ti di àkàntì, ó ti wọ demurrage. Ẹ máa pretend ń lọ sílé ọkùnrin. Kí ló kan ọkùnrin pẹ̀lú àdúrà tó ń gbà? Kí ló kan kó tó sùn sẹ́gbẹ̀ẹ́ pẹ̀lú àdúrà tó ń gbà? Ṣé àdúrà tó ń gbà ní kókó má lè ni? Kí ló kan kó pẹ̀lú aleluya àti òróòrè boscososkoto tó ń sọ? Ṣé yẹn ní kókó má lè? Ohun tó fi ń gba àdúrà síta gan àti rebosh àti ohun tó fi ń kálelúyà gan, ohun yẹn gan ó mú okó le, torí gbogbo nǹkan tó wà lára obìnrin ló mú okó le, títí kanra ohun obìnrin. Bó ṣe ń fi ohun yẹn gbàdúrà síta gan, apart from the fact wípé òun disturb ọkùnrin tó máa lọ síbi iṣẹ́ lọ́jọ́ kejì pẹ̀lú òṣì tó ń ṣe tó lóun gbàdúrà. Ẹ̀yin tẹ́ wà, ẹ̀yin tẹ́ máa ń ṣerú ẹ̀, ó tún mú okó ẹ̀ le. Àdúrà ò dẹ̀ lè ṣe ìtẹ́wọ́gbà torí okó ọkùnrin ń le lẹ́gbẹ̀ẹ́ tó jẹ́ pé jẹ́jẹ́ inú ilé ẹ̀ ló wà. Wọ́n ló gbóbò lọ ka mọ́lé, ò dẹ̀ jẹ́ kó dú ẹ. Ó fi ọkùnrin yẹn sínú pain. A lè wà nínú ẹ̀ṣẹ̀ ká ní kórè ọ̀fẹ́ máa pọ̀ sí i. Tó bá fẹ́ jọ́ṣàká, kó jọ́ṣàká. Tó bá fẹ́ jóṣoko, kó jóṣoko. Ẹ̀yin obìnrin, òṣoko ṣáká ò dáa. Ìwọ obìnrin tó lọ sùn tó kó tó wá lòun gbàdúrà, okó tí ò ń ṣe okó ọkọ ẹ̀, ó wá sọ pàdúrà yẹn ṣe ìtẹ́wọ́gbà, ó ń tanra ẹni. Ṣe rí pé pretense ni? Ṣe rí pé à ń tanra wa ni? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, gbogbo ẹ̀yin aládùúrà sọnù bẹ́ẹ̀ yẹn, gbogbo ẹ̀yin oní it's not it's the first time. Tó bá ti di first time, má kó sí lọ sùn sílé ọkùnrin. Tó bá lọ sùn sílé ọkùnrin, mọ̀ pé ẹ máa dóra yín. Owó ló kúrò ní territory ẹ lọ sùn tó kó, mọ̀ pé ẹ máa dóra yín. Tọkùnrin ò bá fi lù ẹ́ gan, kó mọ̀ pé ara ọkùnrin yẹn ò yá. Please, ẹ mọ̀ pé mi ò like pretense. I stand to be corrected. Ìyẹn gbọ́ tìta ojókòó. Ẹ jọ, matchmaking tèmi ń ṣe, mo ti sọ pé bó jẹ́yàn méjì mẹ́ta ni mo ṣe, I'm fine. Èmi ò lóbò, ìyàwó ni mo ní. Mi ì dẹ̀ lóko, ọkọ ni mo ní. Àwọn tẹ́ ẹ̀ ń rí tó wá ń testify lórí platform mi, mi ò plan anything. Bí mo ṣe wà yìí, mo ti ní wedding méjì níwájú mi tí mo máa attend lára tó yẹ pé orí platform mi náà ti múra. Mo ti ní ẹni tó ti propose síra wọn. So ẹni tó bá ń wá okó, kó lọ sí another platform. Ẹni tó bá ń wá òbò, kó lọ sí another platform. Mi ò sọ pé gbogbo àwọn tó bá meet lọ́dọ̀ mi pé dandan ni pé kí wọ́n fẹ́ra wọn, but I don't want to be in the know from the beginning wípé o fẹ́ dó obìnrin ni àbí o fẹ́ use ọkùnrin ni.
So mi ò fẹ́ mọ̀ tí ò bá work out láàrin yín, oh fine, bóyá later, bẹ́ẹ̀ má fún mi ìfẹ́ mọ̀ pé fẹ́ dóra yín ni. Má dẹ̀ wùwà pé wá tàn mí, ó wá fi pé à máa do later, máa show ẹ. Honestly, mi ò ní fi anybody tó bá ṣe bẹ́ẹ̀ yẹn lọ́rẹ̀. Mo sọ fún yín pé ọ̀run tèmi ni mo wà yìí. Ẹni tó bá dẹ̀ fẹ́ bà ọ̀run mi jẹ́, mo ready láti fight ẹ̀ to finish. So èmi ò ní okó, mi ìdẹ̀ lóbò, ìyàwó àtọkọ ni mo ní lórí platform mi. Mo dẹ̀ sọ wípé Naija, àwọn Arab countries, àwọn Turkey, àwọn ìlú tí mi ò ní lè monitor, mi ò ṣe, mi ò ṣe. Obìnrin tó o bá fẹ́ mọra ẹ ní obìnrin, obìnrin tó o bá ní ìtẹríba, obìnrin tó bá máa wà arrogant, obìnrin tó bá máa jẹ́ obìnrin ìlú òyìnbó, má wá sórí platform mi fún matchmaking. Obìnrin tí ò bá ní fi rẹ̀ sí ipò tí Ọlọ́run fi obìnrin sí níwájú ọkùnrin, má wá sọ́dọ̀ mi fún matchmaking. Obìnrin tí ò ready láti adjust, bóyá o láwọn nǹkan kan tó o love tó ń ṣe, bóyá tí ẹni tó fẹ́ fẹ́ ò like, tó dẹ̀ wò pé okay, try láti adjust, tó ready láti make sacrifice, láti drop àwọn attitude kan bí á tí ò dáa, má wá sórí platform mi. Mo yọ̀ǹda, má wá sórí platform mi láti wá ṣe matchmaking. Lọ síbòmíì. Bó bá jẹ́yàn mẹ́ta ni mo ní, I'm fine. Wọ́n máa fún mi ní peace of mind. Obìnrin tó bá mọ̀ wípé after tó bá matchmaking, tó bá matchmake tán, èmi ò ní lè máa tọpinpin, mi ní lè máa wà á, kí máa ṣọ́, kí máa look, kí máa wò ó, kí máa béèrè báwo ló ṣe ń lọ, lọ sí platform mi. Má wá sórí platform mi, because when you come on my platform, mi ò ní fi yín lẹ̀. Mo mọ time, mo ti máa wọ́n kan tí mo ti fi lẹ̀ sí bọ́, mo mọ time tí máa fi yín lẹ̀. Tó o bá ti fẹ́ yẹn, tó fi pé me and my husband ni, lọ sí platform mi, má wá sọ́dọ̀ mi. Bó jẹ́ méjì ni mo ní, I'm satisfied. Ọkùnrin tí ò bá mọ obìnrin ní obìnrin, ọkùnrin tí ò bá mọ obìnrin tọ́jú, tí ò mọ obìnrin ṣàyè jẹ̀jẹ̀, ọkùnrin aṣa, ọkùnrin tó máa máa sọ̀rọ̀ àlùfàǹṣá sóbìnrin, lọ sórí platform mi. Ọkùnrin onígbéraga tó wà arrogant, lọ sórí platform mi. Ọkùnrin tó bá fẹ́ jẹ bọ̀kọ̀tọ̀, tó jẹ́ fẹ́ jẹ̀fọ́, tó fẹ́ jẹ pọ̀ mọ́, ṣùgbọ́n tí ò mọ̀ wípé ilé ìyàwó mi ni mò ń lọ, ilé girlfriend mi ni mò ń lọ, ó lọ́mọ ńlé, àbí ó máa ṣe ẹ̀fọ́ fún mi, jẹ́ kí n ra a jar of milk dání fún, ah, mo jẹun tán, ah, thank you, gbà, bá mi fi kún owó. Tó o bá ti mọ̀ yẹn ṣe, lọ sórí platform mi. Tó bá yẹ pé o fẹ́ jẹ bọ̀kọ̀, tó o fẹ́ jẹ gbogbo ẹ̀, wá gbọ̀n dìtú ẹ̀ wá ní, ah, thank you darling, ó dùn, lọ sórí platform mi, má wá sọ́dọ̀ mi. Ọkùnrin tí ò bá ti mọ ara ẹ̀ ní ọkùnrin, lọ sórí platform mi, má wá sọ́dọ̀ mi. Ọkùnrin tó bá ń wá òbò, tó ti níyàwó, tó jẹ́ pé òbò ló ń wá, lọ sórí platform mi. Mi ò láṣẹ́wó lórí platform mi, ò dẹ̀ lóbò, ìyàwó ni mo ní. Obìnrin tó bá jẹ́ pé okó ló ń wá, lọ sórí platform mi, tí òun sábà ṣẹlẹ̀ sóbìnrin. Obìnrin tó bá wà arrogant, obìnrin tó bá ní ìgbéraga, obìnrin tó bá jẹ́ àṣà, tó lè sọ̀rọ̀ àlùfàǹṣá, tí ò mọ ọkùnrin lọ́kùnrin, tó adékòdèrè, adélù òyìnbó dèrè, àfọwọ́sí júwe lé bàbá tó bí lọ́mọ, obìnrin tí ò ní àṣà, obìnrin tí ò wà cultured, obìnrin tí ò wà mannered, obìnrin tí ò ní tí ò wà respectful, responsible, lọ sórí platform mi, má wá sọ́dọ̀ mi. Ọkùnrin tó bá jẹ́ àṣà, ọkùnrin tí ò mọ obìnrin ṣe gẹ̀gẹ̀, ọkùnrin tí ò mọ obìnrin dó dáadáa, ọkùnrin tí ò lè lá òbò, ọkùnrin tí ò lè jẹ òbò, obìnrin tí ò lè lá okó, ẹ lọ sórí platform mi, ẹ má wá sọ́dọ̀ mi. Ọkùnrin tó bá fẹ́ mú obìnrin sìn, ẹ lọ sórí platform mi, ẹ má wá sọ́dọ̀ mi. Tó bá jẹ́ méjì ló meet up standard mi, méjì yẹn, I'm satisfied. Ọkùnrin abímọ má wò, obìnrin tí máa ń fojú ọlá ọkùnrin gbolẹ̀, ẹ lọ sórí platform mi, ẹ má wá sọ́dọ̀ mi. Èmi ní kọ́kọ́ ni mò ń ṣe matchmaking, but I thank God so far. Ẹni tí ò bá lè abide by the rules, please, ẹ pọ̀ síwájú rajà, mo yọ̀ǹda. Èmi ò lè ṣe nǹkan tí mi ò ní lè defend, torí ẹ̀ ni mi ṣe lè ṣe àwọn ìlú tí mo dárúkọ bíi Turkey, bíi America, bíi, I mean, Turkey, Nigeria, Arab countries. But tó bá ní visa láti wá sí ìlú yìí, tó dẹ̀ lè fún mi ní evidence pé o ní visa, why not? Máa ṣe. But so far so good, I thank God. Tíyàn kan bá sanwó fún mi fún matchmaking, tí bá jọ ń bá gbà, àlùbáríkà, owó àlùbáríkà ló máa jẹ́, torí pé mi ò fi mọ̀nàfìkì sí, mi ò dẹ̀ ṣe nítorí owó inú ẹ̀, mò ń ṣe nítorí ayọ̀ tí àwọn èèyàn máa rí nínú ẹ̀ ni. Torí ẹ̀ ló ṣe yàtọ̀. Gbogbo yín lẹ rí àìmọye àwọn tó sanwó fún mi tí mo bá ní interview tí màá rí báyìí, Ọlọ́run Olódùmarè máa dá owó yẹn padà, àtobìnrin àtọkùnrin, torí màá ti wò pé ẹni tí mi ò bá lè fẹ́ lọ́kùnrin, mi ò ní fúnyàn. Ẹni tí mi ò bá lè fẹ́ kí ọmọ mi fẹ́ lóbìnrin, mi ò ní fọ́kùnrin. Níwájú ọba ayé àti ọ̀run, ìbẹ̀rù Ọlọ́run ni mo fi ń ṣe matchmaking tèmi. Torí ẹ̀ ni Ọlọ́run ṣe ń fi àlùbáríkà sílẹ̀ pé ọ̀pọ̀lọpọ̀ yìí tí mò ń ṣe, ayọ̀ ló ń bá dé. Èyí ni mo mú wá fún yín lénìí, torí ẹ̀yin ará Naija, tẹ́ bá fẹ́ pè, ẹ make sure pé ní visa, ẹ má bí mi nínú. Àwọn Oman o, Arab o, Dubai, mi ò lè ṣe é. Yàtọ̀ sí àwọn Europe, London, America, nǹkan kan yẹn, good, I'll be able to do that. Ẹ jọ̀ọ́, mo fẹ́ àwọn obìnrin tó wà in their 40s, bíi 37 upward, 37 upward, obìnrin 37 upward. Mi ì fóbìnrin onígbéraga, mi ì dẹ̀ fẹ́ àṣà, mi ì dẹ̀ fẹ́ obìnrin tó jẹ́ wípé ọ̀rẹ́ ti pọ̀ jù fún. Mi ì fẹ́ obìnrin tí ó bá ti jẹ́ pé ọ̀rẹ́ ti pọ̀ jù fún, tẹ́ pé ọ̀rẹ́ gan tí ò bá tó bá ṣe nǹkan tí ò bá ti sọ fún ọ̀rẹ́, tára ẹ̀ ò ní wálẹ̀. Irú àwọn nǹkan báyẹn máa ń ba ilé jẹ́ ni. Mi ò fẹ́ràn àwọn obìnrin bẹ́ẹ̀. Mi ì dẹ̀ fẹ́ ọkùnrin tí ò ní mọ obìnrin ṣe jẹ́jẹ́. Mi ì fóbìnrin tí ò lè la okó. Mi ì fọkùnrin tó lè la òbò, tí ò lè la òbò. Mi ì fóbìnrin oní religion tó gbé religion sórí. Mo fẹ́ obìnrin tó ní ìbẹ̀rù Ọlọ́run. Mi ì fẹ́ ọkùnrin tó ní religion, mo fẹ́ ọkùnrin tó ní ìbẹ̀rù Ọlọ́run. Ẹ̀yin ni kẹ́ pè sọ́dọ̀ mi. Tẹ́ ẹ bá ti kún ojú òṣùwọ̀n, ẹ jọ̀ọ́, ẹ pọ̀ síwájú rajà. A máa pàdé nírọ̀lẹ́ lórí matchmaking ní 6 p.m. Ire o, ó dàbọ̀.